Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Thank you. One more minute. Thank you, thank you.
Kíní tó ń gbé kọ́rùn yẹn kò lè ṣe nǹkan kan fún yàn.
Ògbé náà gẹ̀gẹ̀ ògbègbè lọ́jà oko. Ṣàngódé òórò ọkọ́yà o. Ògbé náà gẹ̀gẹ̀ gbègbè lọ́jà oko. Ọmọ kékeré ẹ̀ tó kélé o. Àgbàlagbà ẹ̀ tó kélé o. Ọmọ kékeré ẹ̀ tó kélé o. Àgbàlagbà ẹ̀ tó kélé o. Ṣàngódé òórò ọkọ́yà o. Ògbé náà gẹ̀gẹ̀ gbègbè lọ́jà oko. Ògbé náà gẹ̀gẹ̀ gbègbè lọ́nà oko. Ṣàngódé òórò ọkọ́yà o. Ògbé náà gẹ̀gẹ̀
Ẹ má jẹ́ kí pépà yẹn fẹ́ dọ́dọ̀ yín o.
Òórò ọkọ́yà o. Ògbé náà gẹ̀gẹ̀ gbègbè lọ́nà oko. Ṣàngódé òórò ọkọ́yà o. Ògbé náà gẹ̀gẹ̀ gbègbè lọ́jà oko. Ṣàngódé òórò ọkọ́yà o. Ògbé
Kí ló jáde nínú pépà yẹn? Kí ló jáde ń bẹ̀? Ṣé dọ́là ni àbí náírà?
Ọmọdé ilé ẹ̀kọ́kẹ́lẹ́ o. Àgbàlagbà ẹ̀kọ́kẹ́lẹ́ o. Ṣàngódé òórò ọkọ́yà o. Ògbé náà gẹ̀gẹ̀ gbègbè lọ́jà oko. Òórò ọkọ́yà o.
Àwọn èèyàn lówó wọ́n pariwo.
Lọ́jà oko. Òórò ọkọ́yà o. Ògbé náà gẹ̀gẹ̀ gbègbè lọ́jà oko. Ṣàngódé òórò ọkọ́yà o. Ògbé náà gẹ̀gẹ̀ gbègbè lọ́jà oko. Ògbé náà gẹ̀gẹ̀ gbègbè lọ́jà oko. Ṣàngódé òórò ọkọ́yà o. Ògbé náà gẹ̀gẹ̀ gbègbè lọ́jà oko. Ògbé náà gẹ̀gẹ̀ gbègbè lọ́jà oko.
Ẹ ṣé o, thank you, thank you. Owó tó jù ú ta yẹn ṣó ṣe é ná? Ṣó ní nọ́mbà lórí? Don't forget that we have an art and exhibition going on at the Hall of Fame. You can avail yourself of that wonderful opportunity. Visit there.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.